Èèyàn lè gba àwẹ̀ fún èèyàn, àwẹ̀ Ramadan, bí ẹni tí ó jẹ àwẹ̀ ó kú, ògbà ní ìbóyó rẹ̀ àbí kó rẹ̀ ṣáàtì ẹ̀ lè gbà fúnra wa.
Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man walahu ila yawmiddin. Amma ba'du, akí atọ́kùn àti gbogbo àwọn tí wọ́n gbọ́ nílé lóko pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Kí gbogbo wa forí gbà pé mo pẹ́ kọ́mọ kò fojú gbogbo wa. Ìdáhùn lórí ìbéèrè tí wọ́n béèrè ní kúkúrú, òun náà ni pé ẹni tí ó bá jẹ́ àwẹ̀ tó kú tó sì ní àwẹ̀ lọ́rùn látara pé ó máa máa kò gbà rẹ ní o, ọ̀nà kan ṣọ́ra mẹ́, àbí ó rẹ̀ ń tọ̀ kó náà kó pé alábà fún wa àti ọgbà mùsùlùmí náà.
Àmín. Àmín.
Ààrẹ ò jẹ́ kó lè gba àwọn ọjọ́ kan nú àwẹ̀ àbí kò lè gba ọgbọ̀n ọjọ́ yẹn. Irú ẹni bẹ́ẹ̀ àbí ó jẹ àwẹ̀ kàfàrọ̀ sí àbájáwẹ̀ nazar, ọjàwẹ̀ nazar, àwẹ̀ ìlérí pé ó fi bẹ́ẹ̀ kan lọ́wọ́ Ọlọ́run pé tó bá ṣe nǹkan báyìí fún òun, òun gbààwẹ̀ ọjọ́ báyìí fún un, àbí ọjọ́ mélòó báyìí, òun fi ọjọ́ mélòó báyìí gbààwẹ̀ fún Ọlọ́run.
Ìlérí Ọlọ́run bá ṣe báyìí fún mi, ń ṣe báyìí fún
So that àwọn ẹ̀tọ́ jẹ́ dandan iná nìyẹn. Àwọn Ramadan tó jẹ kò má má gbà ní àbí ààrẹ ìjọ gbà, so àbí ààrẹ ìlérí àbí ti kàfàrà. So that àwọn onímọ̀ Ọgbẹ́ni tí ò bá dáwẹ̀ tó bá láwẹ̀ tó jẹ, so tó bá jáwẹ̀ tí ò san tó fi kú tó lá opportunity àti san tí ò san, ẹbẹ̀ ní tẹ́ pé kò má má gbàwẹ̀ àbí ó ṣàwẹ̀ ìlérí àbí àwẹ̀ kàfàrọ̀ bóyá, so that pé ọba yàwó ẹ̀ lásìkò nínú àwẹ̀ ṣe hàn pé ntọ́ wá múnú kàfàrọ̀ ni pé òun ó gbàwẹ̀ oṣù 2 léra wọn kọ̀ wá gbà àbí kò gbà tán, sórun kaba ó ti di gbèsè sí lọ́rùn, ó ti di gbèsè sí lọ́rùn.
nínú àwẹ̀ oúnjẹ ó dáná
Irú àwọn àwẹ̀ yẹn ni èèyàn lè báyàn san gẹ́gẹ́ bí tó tẹ̀wọ̀n tí àwọn onímọ̀ sọ. Fún hadith tí Ànábì sọ pé sallallahu alaihi wasallam, man mata wa alayhi siyam sama anhu waliyyu, hadith na Aisha radiyallahu anha nínú Sahihayn. So anybody tó bá kú tí ó sì ní gbèsè àwẹ̀ lọ́rùn, àwọn tó bá jẹ́ èèyàn rẹ̀ tí wọ́n jẹ́ lásùnmẹ́ àwọn bá san.
àwọn ìyá wọn bá sàn
Wàlíyù ẹni tó jẹ́ lásùnmẹ́, ṣé àwọn tí ó jogún ni àbí anybody nínú àwọn tó súnmọ́? So yóò bẹ̀rẹ̀ àwọn onímọ̀ wí, so that àwọn kan sọ pé obìnrin tó bá súnmọ́ ni kọ́ àbẹ́ pé kò tọ́ sí ogún ẹni tó kú.
tó bá ti súnmọ́ torí pé wà ní ìlànà lè
So àwọn kan sọ pé àwọn tí ó jogún ni, nígbà tó dọ́gba jù náà ọ̀rọ̀ táwọn onímọ̀ sọ ni pé àwọn tí ó jogún ni, torí pé nígbà tó yẹ pé àwọn náà lẹ́tọ̀ọ́ sí ogún rẹ̀ tó fi ilẹ̀ fún wọn.
ogún rẹ̀ àwọn ní ó jàǹfààní rẹ̀
So àwọn tó yẹ pé àwọn lọ́tọ́ kan jàǹfààní, àwọn náà lọ́tọ́ kan ó gbé ní tí ọba tó bá ṣe tó bá dá sọ́rùn rẹ̀ sóye gbèsè tó ní lọ́rùn gẹ́gẹ́ bí gbèsè rẹ̀ kí wọ́n bá san.
tó bá ṣe
Tí ó bá wá sí irú àwọn eléyìí àbí tí àwọn eléyìí bá mọ ọ̀ràn yẹn wọn, tí wọ́n bá ṣọ̀ràn yẹn wọn sónà tó bá súnmọ́ kí wọ́n pé àwọn fẹ́ kí èèyàn wọn jẹ́ kó jẹ gbèsè lọ́sọ̀dọ̀ Ọlọ́run, so kó ní gbèsè lọ́dọ̀ Ọlọ́run ọba kí wọ́n bá san.
sàn
Kọ́dà àwọn onímọ̀ sọ débi pé tá a bá rí iná ẹni tí ọjọ́ lásùnmẹ́ sóye, so that èyíkéyìí mùsùlùmí wọ́n lè bá san, torí pé ní àwọn mùmìnì ba'duhum awliya ba'd, so ìgbà tó jẹ́ mùsùlùmí tó jẹ́ mùmìnì, so ààyò lápá kan jẹ́ fún apá kan wọn, so ọ̀rẹ́ ni wọ́n jẹ́ máa sọ̀rọ̀ alájọṣe ni wọ́n.
apá kan ọ̀rẹ́ ni ẹ lè mọ ara yín lọ́wọ́
So that bẹ́ẹ̀ dẹ̀ ni Ànábì sọ pé sallallahu alaihi wasallam, al-muslimuna tatakafa'u dima'uhum wa yas'a bi dhimmatihim adnahum wa hum yadun wahida ala man siwahum. So n túmọ̀ sí pé mùsùlùmí bákan náà lára akànnà ní sọ fún wa pé sallallahu alaihi wasallam, al-muslimu al-mu'min lil-mu'min kal-bunyan yashuddu ba'duhu ba'dan wa shabaka bayna asabihi sharifa sallallahu alaihi wasallam, pé mùmìnì bó ṣe jẹ́ sí mùmìnì ẹgbẹ́ rẹ̀, ó dà gẹ́gẹ́ bí ilé tó jẹ́ pé apá kan mọ́ apá kan dúró ni, apá kan mọ́ apá kan mọ́ apá kan dúró.
lọ́kọ̀ ilé apá kan mú apá kan dání,
So ẹ pé block tán fi máa léwu wọ́n fi so wọ́n mú múra wọn dúró ni
pílà kan orígun kan ó mú orígun kan dúró
pílà sóye so tí ó bá sì kan kò ní sí kejì.
oníṣèkejì.
Bẹ́ẹ̀ náà ni Ànábì sọ pé sallallahu alaihi wasallam, مثل المؤمنين في توادهم وتراحمهم وتعاطفهم كمثل الجسد الواحد إذا شك منه عضو تداعى له سائر الجسد بالسهر والحمى.
Bẹ́ẹ̀ ni èmi ṣe jẹ́ fún ẹ
Èyíkéyìí mùsùlùmí ó dán mùsùlùmí náà àpèjúwe wọn dàgẹ́ bí àpèjúwe àbọ́dì kan tó yẹ pé tí ọ̀gá eríkè kan náà àwọn eríkè ara tí kan bá ṣe, èèyàn máa búrò ìrora níbi gbogbo ara yòókù ni.
tí nǹkan bá ṣe kódà kálí kan náà kan gbogbo ara pátápátá
So bí mùsùlùmí jẹ́ síra wọn sọ́dà látara bẹ́ẹ̀, So èyíkéyìí mùsùlùmí lè bá ń tọ̀ ń gbà, ọ̀nà òsì ní ládàá pé ó dòǹdó ọmọ ìyá tó tọ́ fún ọmọ ìyá ẹ̀. So lọ́tọ́ pé àwọn tó jogún bá ń bẹ láyé tó pẹ́ sí pé sọ àwọn lọ́tọ́ sójú tí wọ́n bá rí àwọn tó tún súnmọ́ nínú tí wọ́n pé wọ́n tẹ́ lẹ́tọ̀ sójú sógun ẹ̀, yíyan níbi àwọn àwẹ̀ tó jẹ́ ọ̀ràn yẹn. So a sì lórí ọdún náà pápá ní ìmọ̀tán sọ pé àwẹ̀ Ramadan wọbẹ̀, àfi àwẹ̀ tó bá jẹ́ pé ó fi ṣèlérí fún kọ́ìdù tó wá òǹdè tó wá níbi hadith ibn Abbas pé àbí hadith ibn Abbas pé tó ní man sama alayhi siyamu nadrin sama ani waliyuhu. So yẹ ṣùgbọ́n àti sọ gẹ́gẹ́ bí a ti sọ lọ́pọ̀lọpọ̀ àyè ti dọ̀pọ̀lọpọ̀ lọ́dánilẹ́kọ̀ọ́ àti níbí ìgànnà lọ́dún tó lọ, ọgbọ́n náà kọjá kí ààrẹ yìí náà bá wa láyé, so kó sì jẹ́ ká gbà láyé, kó jẹ́ ká gbà kọ́ lálàáfíà àti ṣọ́ọ̀tàbò àti àrùsíkẹ́ alábẹ́ká rọrùn.
Àti sọ níbí náà. Àmín.
So now so that ẹni ọ̀ntàn ni wọ́n bá gba ààrẹ, ṣùgbọ́n tó tẹ̀wọ̀n ààrẹ ìlérí ni, ṣùgbọ́n tó tẹ̀wọ̀n ni pé ààrẹ Ramadan náà wọbẹ̀ sórí torí pé àdìs tó wá lákọ̀ọ́kọ́ ó wá mutlaq, sórí eléyìí wá muqayyad.
Tó bá jẹ́ pé àwẹ̀ ìlérí nìkan ló lè bá gbà. Wọ́n absolutely.
So kò sí tààrùd lásán, kò sí tààrùd láàrin méjèèjì, kò sí àtakò láàrin àdìs méjèèjì táàfin wá sọ pé àbùkátà pé ká lò kan ká má lò kan.
Wọ́n takọ́ra wọn. Lò kan.
So that èyí ò sì ní ọba maqasid sharia mú maqasid sharia ni pé àwọn nùsùsù yìí wá àdílà yìí wá náà lọ́wọ́ ànábì sọ̀rọ̀ fil asl lam tata'arad wa lam tatakhalaf wa lam tatabayan, kò sí àtọ̀ láàrin wọn, kò sì sí ìyàpẹ̀ láàrin wọn.
Wọn láwọn.
So that gbogbo ọ̀nà tá a bá fi lè lo bí ẹ̀rí kẹ̀rí gbogbo ẹ̀rí tó bá wá níbi mas'ala kan, so ó ṣe ju ká máa sọ pé á lò kan ànílò kan lọ. Hamlul mutlaq ala muqayyad kò sí tá a bá ṣe bẹ́ẹ̀ á ti rí pé a fi apá kan lẹ́ǹbí ẹ̀rí tá a lò. So yẹ torí pé owó táwọn onímọ̀ sọ pé aljamu bayna ad-dalilayn àbí bayna al-adilla àbí hamlul mutlaq al-muqayyad rẹ̀ ní hamlul mutlaq ala muqayyad bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ àbí al-khas yuhmal ala al-'am. So gbogbo tẹ́ ń sọ nínú usul fiqh kò sí, yani wọ́n kàn pé aljamu bayna ad-dalilayn, wọ́n pè ní jamu bayna ad-dalilayn tajawuzan wa ta'assu'an. Fi haqiqa alu apá kan àti apá kan bẹ́ẹ̀ ni. So that gbogbo ọ̀n tó fi jẹ́ pé n tó bá mu jù tá a bá ti rọ́nà tá pé a fi lè lo bí ẹ̀rí tó wá níbi mas'ala ká lò iná ni, so that kò sí tààrà láàrin méjèèjì. So ìwà aláwọ̀ àbàrà tó ní ma bẹ́ẹ̀ lè yẹn sọ pé àwẹ̀ lérí òkú tó bá jẹ́ tó ní lọ́run tó fi kú wọ́n bá gbà, bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ àwẹ̀ Ramadan.
Wọ́n bá sọ.
So ìkọ̀kan sì jẹ́
Wọ́n bá gbà. Ká ló bá jẹ gbèsè rẹ̀ tó ní kápá láti
ẹ̀ tó ní gbèsè tó sóyè òun kálukú sí rẹ̀, ìkọ̀kan náà méjì sí inú àwọn ọ̀ràn yẹn lọ́jẹ́ sóyè. Ìyẹn ni pé bó jẹ́ pé ọtọ́ sọ̀rọ̀ yẹn fún kan bá gba síyàmù náà torí pé ní ọjọ́ ọ̀ràn yẹn ohun tí sọ̀rọ̀ yẹn ó ṣe lọ́ràn rẹ̀ lórí ló jẹ́ kó jẹ́ ọ̀ràn yẹn.
lé rẹ̀ lórí fún
So bákan náà tó jẹ́ tọ́nà ṣe lọ́ràn yẹn lórí tó jẹ́ ọ̀ràn yẹn. So ìbíjẹ́ mi anna kulla minhuma siyamu wajibun, siyamu wajibun. Sóyè wa Ọlọ́run àbálàbà tó ní mímọ́. So látara bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tí ó wá jáwèé yìí ó ṣàárẹ̀ ni,
ó rẹ̀ ń gbà tí Ramadan dé.
sóyè ẹni tí ọmọ máa tí ó gbà tí ọmọ gbà rẹ̀ tó ṣe kí n tiẹ̀ sọ sóyè wa, ẹ̀yin ọlọ́kọ̀ ṣàánú wa tó yẹ pé ó ṣe lọ́wọ́ oṣù kìíní òṣòye wa ọlọ́kọ̀ ṣàánú wa.
Ìṣẹ̀lẹ̀
Ṣùgbọ́n tó yẹ pé ọ̀dọ́ tó yẹ pé àárẹ̀ lọ́fà tí ó fi gbà rẹ̀, ó rẹ̀ iná rẹ̀ lóṣù kìíní sóyè.
ó rẹ̀ inú àwẹ̀ kó lè gbàwẹ̀. Ṣé òun náà jẹ́ àwẹ̀?
So irú ẹni wọ́n wò ǹjẹ́ ó gbádùn káyọ̀ tó tán àbí ó gbádùn, àbí lẹ́yìn ìgbà táyọ̀ tán ṣé Ọlọ́run kọ́ lálàáfíà àbí kò lálàáfíà. Tó yẹ pé kó bá lálàáfíà lẹ́yìn ìgbà táyọ̀ tán Ọlọ́run ń ṣe àlàáfíà, Alhamdulillah. So ó bí
Ṣe fún bóyá jáwẹ̀ 10, ó sì lálàáfíà fún ọjọ́ 10 ní dáadáa, àbọ̀jọ́ 12.
ọjọ́ 10 àbọ́jọ́ 12 àbógúnjọ́ àbóṣù kan àbóṣù méjì àbí jù bẹ́ẹ̀ lọ. So kọ̀ wá gbà wọ́n, so ó wá ó fi falẹ̀, ó fi falẹ̀, ó fi falẹ̀, Ọlọ́run fi wá ní títan dé.
Ó ń ṣe nǹkan mi, ó ń wò pé bóyá
Irú eléyìí òun ni aláàrẹ̀ tí wọ́n bá gbà rẹ̀, òun ni aláàrẹ̀ tí wọ́n bá gbà rẹ̀, kì í ṣe èyíkéyìí aláàrẹ̀, èyí ni aláàrẹ̀ tí wọ́n bá gbà rẹ̀ torí pé ààrẹ ti dé, àsọ́rí ó ti lálàáfíà lẹ́yìn ìgbà tí ààrẹ tán, tó sì lè fi tó sì lè gbà rẹ̀ lásìkò yẹn láwọn àsìkò yẹn.
lálàáfíà lẹ́yìn ó sì lè gbà lásìkò báyìí.
So ó ní ọ̀gbá sọ́dà tó ti di ọ̀run lórí, ó ti jẹ́ gbèsè ààrẹ nìyẹn. So kí ọ̀nà kan ṣe wọn bẹ̀. So èyí wọn bá dá ẹ̀gẹ́ bá ṣe wí lórí ọ̀tí ó dàgbà jù nínú táwọn onímọ̀ sọ. Ṣùgbọ́n tó yẹ pé ẹni yìí kò gbádùn náà lẹ́yìn ìgbà táyà tán kò gbádùn, ṣe kò kò tiẹ̀ kò kàtẹ́ kò gbádùn àbájọ kan pé náà ní sọ kàtẹ́ kálọ̀ pé kò tiẹ̀ gbádùn.
Bóyá jáwẹ̀ 10, ó wá gbádùn ọjọ́ kan pé kò gbádùn ara
So ààrẹ sọ tó ń bá lọ bẹ́ẹ̀, ààrẹ ń bá fúnra ń bá fúnra ń bá fúnra tó náà fi ní ọjọ́ pé ní nǹkan bíi oṣù 3 sígbà tá a bẹ̀rẹ̀ tán àbí 4, 5, 6, 7, 8. So kò tó bẹ́ẹ̀. Sọ̀rọ̀ eléyìí kò láàrẹ̀, kò láàrẹ̀ tó jẹ, kò jẹ́ ààrẹ torí pé ààrẹ yìí ba lórí ààrẹ ni, ààrẹ tí ó sì lè fi gbà rẹ ni.
kò jẹ́ gbèsè, kò jẹ́ gbèsè.
Ẹ bá sọ pé a sọ pé àwọn onímọ̀ sọ pé ààrẹ sí mẹ́ta bá ṣe sọ ní ọdún tó lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ sọ sóye ààrẹ tí ò fi lè gbà rẹ ni náà ló mú.
Bẹ́ẹ̀ ni ṣàkọ́ àti ẹsẹ̀
So Ọlọ́run ti yọ̀ǹda pé kó mọ́ gbà rẹ̀ torí ààrẹ tí ó lágbá tí ò lè fi gbà rẹ̀ yẹn.
náà
Ọlọ́run sọ pé faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ọgbẹ́ ike yẹn tí ó bá sáré nìyí, ìyẹn ni pé fa aftara So tó wá túnu láti pé látara àárẹ̀ tó lè tí ò lè fi gbàwẹ̀ yẹn. Ọ̀ràn yẹn rẹ̀ ni pé ẹ fà alayhi iddatun ayyam iddatun iddatun ayyam ukhar.
Ayé
So ẹ fà alwajibu alayhi iddatun ayyam ukhar. So ntọ́ sọ̀rọ̀ yẹn lórí kókó ṣe òun náà ni pé yóò gba àwẹ̀ ọjọ́ mi tọdún mi tó bá lálàáfíà lẹ́yìn bàtà ẹ̀ bàtà. Ṣùgbọ́n tó sáré yìí Ọlọ́run ò tí ì fún lálàáfíà. Lóòótọ́ ààrẹ tán Ọlọ́run ìbàláyé sóyè so ṣùgbọ́n Ọlọ́run fún lálàáfíà. So ẹ̀ ń túmọ̀ sí pé ìdẹ̀kùn tó lọ́n fún sóyè ó sì wà nínú náà so yóò sì máa lò dẹ̀kùn náà nítorí pé ààrẹ tí òun lè gbàwẹ̀ nínú oṣù Ramadan so kò lè mú gbàwẹ̀ náà nígbà tó Ramadan bá tán. Sóyè ní tí wọn fi ní kó túnú àárẹ̀ ni. Sóyè kò sì lálàáfíà títí àárẹ̀ wọn ò filẹ̀ títí tó fi kú.
àárẹ̀ ni kò sì fi bẹ́ẹ̀
So kò jẹ́ gbèsè. Bí ìgbà tó ọjọ́ mi ò bá láyé nù. Bí ìgbà tó ọjọ́ mi ò bá láyé nù.
ọjọ́ mi
Torí pé Ọlọ́run fa ẹ̀dá tó ní àyè mi lọ́kàn.
ìjọ ìlọ́kà
So ẹni tí wọ́n tí ó sáré títí títí tí pé kò fi lè títí lẹ́yìn ààrẹ tí wọ́n fi lè gbà rẹ̀ náà tí wọ́n fi ní títàn dé bí ìgbà tí àwọn ọjọ́ ìwọ̀n bá láyé nù. So yé ìgbà tó jẹ́ nígbà balẹ̀ tó bá lálàáfíà àti gbà rẹ̀ iná so yé wa so yé wa sẹ́yìn pé inú àwọn májẹ̀mú rẹ̀ náà pé kí èèyàn jẹ́ ní tó pé wà nílé tí ò travel kó sì lálàáfíà.
nígbà.
So yé so that kò sálàáfíà ọ̀nà kó pálá fún wa so wọ́n máa fi lè dán wa o. So irú ẹni kò ní san ààrẹ o gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a sọ pé ó dọ́gba nínú àwọn ọ̀nà sọ tó yẹ pé kò sí tó yẹ pé ẹ̀rí sí back náà Ọlọ́run bẹ̀rẹ̀ tó nínú
Jazakumullahu khair. Gbogbo ẹni tí ó bá ní ìbéèrè lè pè wá sórí 0063378618, 0063378618 or 009430545516, 0094305516. Naam, jazakumullahu khairan.
ayé kan.
Ìbéèrè tí ó tún wà tí pé a rò bóyá àwọn èèyàn ń ní bùkátà sí, wọ́n ní ìbéèrè ẹni tí ó lóyún tí ò lè fún ọmọ ní àmì tí ò lè gbàwẹ̀. Ó lóyún kò lè gbàwẹ̀, báwo ni ó ṣe ṣe? Ṣé oyún ní ti bọ́ àwẹ̀ kú lọ́rùn rẹ̀ ni àbí yóò sáré padà?
Ẹni ìdáhùn lórí bẹ́ẹ̀ ni pé ẹni tí ó lóyún àbẹ̀ ẹni tí ó ń tọ́mọ ká sọ méjì papọ̀.
Náà káàdì ní kankan.
So àwọn onímọ̀ àwọn sábà máa ń tìtì ọ̀rọ̀ àwọn papọ̀ níbi fíkìrì síbi tafsir.
Náà hamil wa murdi'.
So alhamil wal-murdi', so ẹni tó lóyún àti ẹni tí ń tọ́mọ. So táwọn méjì bá lè gbàwẹ̀. So àwọn kan sọ pé náà onímọ̀ pé tó bá jẹ́ pé tí wọ́n fi lè gbàwẹ̀ torí ìnira tí ó lè ṣẹlẹ̀ sí àwọn gàgà.
Náà
So irú àwọn báwọn wọ́n túnu, tí wọ́n bá túnu wọ́n padà gbàwẹ̀ ní ọjọ́ mi, wọn ò ní báyàn. So àwọn kan sọ pé tó yẹ pé àìgbàwẹ̀ wọn, àìlègbàwẹ̀ wọn torí ìnira tí ó lè kó bá ọmọ alẹ́ inú ẹ̀, èèyàn janin alẹ́ inú ẹ̀, èèyàn olóyún, so àbí ọmọ títọ̀ ń tọ́ lọ́wọ́.
ọmọ àlẹ́
So iná ni wọ́n so that wọn ò ní gbàwẹ̀, ṣùgbọ́n wọ́n máa bọ́ èèyàn kọ̀ọ̀kan jọ́ kọ̀ọ̀kan. So wọ́n sì padà gbàwẹ̀ nígbà tí abala àlàáfíà tí wọ́n bá wọn àbí tí ó bá bímọ.
balàfẹ́
So yé so that látàrí pé ìnira tí wọ́n lè tó lè ṣẹlẹ̀ tí ò mú wọn gbàwẹ̀ wọn kì í ṣe pé àwọn gangan ni ó ṣẹlẹ̀ sí ọmọ ni.
ó ṣẹlẹ̀ sí ọmọ ní ó ṣẹlẹ̀
So yé so ọ̀rọ̀ kẹta òun ni pé àwọn méjèèjì ó gbàwẹ̀, sorry, àwọn méjèèjì ó máa bọ́yàn, wọ́n sùn gbàwẹ̀.
àwọn méjèèjì ọmọ ọgbọ́n yìí àwọn ò kọ̀nsídà pé bóyá ìnira lórí ọmọ ni àbí lórí
Rárá, ọba jẹ́ ìnira wọn jẹ́ pé ara wọn ni àbí lórí àwọn ọmọ ni òṣooṣo yẹ.
ọmọ.
So ọ̀rọ̀ ìkẹta nìyẹn rí. Ọ̀rọ̀ kẹrin òun ni pé àwọn méjèèjì wọn ò ní gbàwẹ̀, so wọ́n kàn máa bọ́yàn ni. Táyà bá tán náà tí wọ́n bá ọmọ wọn ní àbí kí ní soko sáré kankan tí wọ́n gbà máa ntọ́jú ọ̀rọ̀ yẹn ni pé wọ́n kàn bọ́yàn lásán.
Ọ̀kẹ́
Ọ̀rọ̀ karùn-ún òun ni pé àwọn méjèèjì ò ní gbàwẹ̀. So ntọ́jú ọ̀rọ̀ yẹn fún wọn ni pé wọ́n san àwẹ̀ padà tí àlàáfíà bá dé. So tí àwẹ̀ bá tán, ó bímọ tán ni àbí ọmọ wọn tán, sóyè yóò gbàwẹ̀. Sóyè tó bá rí pé kò sá sí pé ìnira fún ọmọ àbí fún ọmọ, so wọ́n gbàwẹ̀. So èyí tí a fi sa kọ́ọ̀lù karùn-ún yìí òun ni tó dọ́gba jù náà àwọn onímọ̀.
ẹ pé
Torí pé tá bá wò ṣe sí ẹni tí ó lóyún àti ẹni tí ó ń tọ́mọ lọ́wọ́, Ṣe sí wọn ṣe sí jẹ́ ọjọ́ ìṣesí aláàárẹ̀, ọjọ́ ìṣesí kí ni?
Aláàárẹ̀.
Aláàárẹ̀. Sòye nítorí fi jọ ṣiṣẹ́ aláàárẹ̀ ni pé tóbìnrin bá lóyún, oríṣiríṣi àrọ́d àti àwárí oríṣiríṣi kan ló lè máa ṣẹlẹ̀ sí ní nǹkan tí ò bá sábà tí ò tiẹ̀ ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀, kódà nǹkan tí ò tiẹ̀ ṣe rí tẹ́lẹ̀ ló lè máa ṣe.
Ló máa ṣe
So ó lè máa bì, ó lè máa bì, ó lè má lè jẹun, ó lè oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀.
oríṣiríṣi ìrora.
So wọ́n máa gbọ́ pé wọ́n dómi oúnjẹ kaná ń bòmí ni, ó lè máa bí, ó lè máa ṣe kinní. So ó lè dáná tán kí tiẹ̀ má wù jẹ.
Kó jẹ́ pé tẹlẹmí ló ń wù jẹ.
So ọkàn ní pé ọkàn máa sọ ọkàn máa lọ bá oúnjẹ, ọkàn máa bá oúnjẹ ń ta, yóò máa ṣe oúnjẹ.
Ẹlòmíì wà sọ pé gàrí ní mọ́
So oríṣiríṣi àrùn. So ṣe àárẹ̀ ni àbí ìsàrẹ̀?
àárẹ̀.
Then yóò máa lọ rí doctor ní every week, ó kéré jù every, àbí so every week, àbí two two weeks, àbí one month.
Gbogbo 2 weeks nígbà mi.
So tí ó bá sí ìnira tó tún jù bẹ́ẹ̀ lọ. So ẹni tí ó bá rẹ̀ ṣe ẹni tí ọ̀rẹ́ rí doctor.
Kò ní rí o, kò ti rí dókítà ti pẹ́ nígbà tí yẹn
So bẹ́ẹ̀ náà ni ẹni tí ń tọ́mọ lọ́wọ́ náà, bẹ́ẹ̀ náà ni ẹni tí ń tọ́mọ lọ́wọ́ náà. So that ìṣesí wọn jọ ṣiṣẹ́ aláàrẹ̀. Ìyẹn ló jẹ́ kí àwọn onímọ̀ sọnù fi pé gbogbo obìnrin tó bá ti lóyún, gẹ́gẹ́ bí ráì al-Imam Malik rahimahullah, tóbìnrin bá ti lóyún, tóyún bá ti dọ́nà obìnrin báyìí, sóye àwọn rí i pé oyún tá ẹ̀ ti ń wúwo, títí ń wúwo, títí ń wúwo, ìyẹn ni pé ó ti di pé mọ́bọ́gá ti di kíní, ó ti sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀hẹ́n.
lọ
Àwọn rí i pé irú obìnrin bẹ́ẹ̀ kò lẹ́tọ̀ọ́ kó sọ pé òun fi ìdá kan náà ìdá mẹ́ta owó òun ṣe sàárà àbọ̀ ọbùnyàn tí wọ́n ń pè ní àlọ́wọ́síyà sọlọ́sì máàlìhà sóyè wa. Wọ́n nítorí pé ní gbígbà tí aláàárẹ̀ ti ń fi dúkìá rẹ̀ tọrọ, tó pé àárẹ̀ tí ń ṣe àárẹ̀ pé àárẹ̀ jọ ọkú, àárẹ̀ tó pé ó lè pa iná lọ́wọ́ à ń bẹ̀ yẹn. So ìṣe pé tó bá ṣàrẹ̀ ní ìṣàárẹ̀ pé ọjẹ́ àárẹ̀ tó lè mú lọ, so èèwọ̀ ni fún ṣẹ̀ríà kí ó ń tàn kó máa sọ pé òun fi owó òun bùn ẹnìkan ní ìdá kan nínú ìdá mẹ́ta owó òun, torí pé ó ń tàn wà mutaham pé ìgbà tó kọ̀ fẹ́ káwọn ẹni tí ó jogún ó jogún. So ìgbà tó pé ó fẹ́ harama àwọn ẹni tí ó jogún níbi dúkìá rẹ̀ ni. So látara bẹ́ẹ̀ ni Imam Malik sọ bẹ́ẹ̀ pé tọ̀ kọ́ bá mú kí obìnrin náà ṣe bẹ́ẹ̀. Nípa tó jẹ́ kí Imam Malik sọ bẹ́ẹ̀ ni pé ìṣesí ẹni tó lóyún ó jọ kí ni ó ní torí pé tóbìnrin bá lóyún ó lè yẹ ó lè mọ iye kọ́nà kó jẹ́ kí gbogbo obìnrin aláboyún kọ́jọ́ kí ká máa rúlà o, ká máa bí wẹ́rẹ́, ká máa gbọ́n ká máa bọ́ wọn mọ́.
ojú aláàárẹ̀. Àmín.
So but Imam Shafi náà sọ bẹ́ẹ̀, but ibi tóun ti yapa Imam Malik ni pé ó ní tóyún bá ti di oṣù 6 lọ́dọ̀ tóun ní pé nítorí pé ó ti strong gan, obìnrin ó ti strong gan pé ìyá ìṣesí pé ọjọ́ láàrẹ̀ òun ìgbà tá a máa ń máa ju ìgbà tó bá ti di oṣù 6 ni ọ̀hún tí ó fi di oṣù 9 tó fi bì náà lọ́ fi jẹ́ pé wọ́n sọ pé oṣù 6 yẹn òun náà sì ní aqal amad alhamd, ìgbà tó kéré jù tí obìnrin fi lóyún dà tí ó fi lè tó rọ́pọ̀ sí kókó bímọ. So ẹ pé àwọn méjì arígbọ́ náà ọ̀rọ̀ àwọn méjì, ọ̀rọ̀ àwọn olùmọ̀ méjì yìí, al-Imam Malik àti ọmọ Imam Shafi'i, pé alá ẹni tó lóyún ìṣesí rẹ̀ ṣe kí ni.
Ojú aláàárẹ̀.
Tábà tí wọ́n mọ̀ pé ìṣesí rẹ̀ jẹ́ òṣìṣẹ́ lára gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ń tọ́ ọmọ lọ́wọ́ náà. Ẹ̀kọ́ lọ́nà jẹ́ ká máa bẹ́ẹ̀ ọlọ́ni hatta idha athqalat da'wa Allaha rabbahuma, tí tó pé tó obìnrin tí ó bá tó lóyún yìí sóyè pé tó lóyún tó pé hamlan khafifa marrat bihi hatta idha athqalat da'wa rabbahuma la'in ataytana salihan lakunanna mina ash-shakirin.
لو الله ربهم لئن آتيتنا صالحا
Tó fi di pé wá di pé ó bá di pé òun strong òun ṣe ọbẹ̀ kí náà so wọ́n máa bẹ̀rù, wọ́n máa bẹ̀rù lọ́wọ́ pé wọ́n bá fún ọlọ́mọ tó dáa dúpẹ́ fún ọlọ́mọ bá. So ní kúrúsẹ̀ pé ìkọ́nà náà lè bá di pé obìnrin tó bá ti lóyún ìṣesí ẹ tí kò ṣe sí lásán, ó ti ṣe sí ẹ pé ẹni tó láàrẹ̀. So abátí àwọn pé ṣe sí wọn ìṣesí alára ẹ̀ àwọ̀ tọ́nà sọ nípa ìdájọ́ ara ẹ̀ ní Quran. So pé báwo ni àwẹ̀ rẹ̀ wọ́n náà ní faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Anybody tó bá rẹ̀ ní àárẹ̀ tó yẹ pé kò lè mú gbà rẹ̀, kí lọ́nà kó ṣe dandan ni kó túnu, kó túnu dandan.
Lẹ́nu padà náà ó tí
So nítorí wá jẹ́ dandan lọ́nà pé kó gba àwẹ̀ ọjọ́ yẹn, ìyẹn ni pé kò ní ṣe, kò ní bọ́yàn, kò ní ṣe kankan, torí
kò ní ṣe kàfàrà, àmì kò ní bọ́yàn.
pé ìbọ́yàn yẹn wọ́n máa ń rọ́pò ẹni tí wọ́n máa ń rọ́pò àwẹ̀ tí ẹni tí ó gbà lè gbà rẹ ni. Ṣùgbọ́n tó yẹ pé ẹni tí ó bá san àwẹ̀ padà nígbà tí ó bá lọ́pọ̀ tó àti gbà padà, kí ló tó fẹ́ bọ́yàn sí?
Kí wá lóde tó sì bọ́yàn?
Sóyè a sì máa pẹ́tọ̀ la yajuzu al-jam'u bayna al-badal al-mubdal min, kò tọ́ kọ́ yẹ pé níta fi rọ́pò nǹkan àti tí wọ́n fi kan rọ́pò fún ká máa papọ̀ níbi kan náà, sọ̀kọ̀ bá mu.
Papọ̀ ó ṣàlàlá, ó ṣàlàlá olómi, ó tún wá ṣàlàlá ilé
Èèyàn ó lè ṣàlọ́ àbàtọ́ ara rẹ̀ yá, ó ṣàlọ́ àlá, so tó wá ní àlọ́ àlẹ́ pé yóò tún so tó wá ṣe, so kò bá mu rárá.
ìyẹn ṣiṣẹ́.
So that ló fi jẹ́ pé n tó dọ́gba nírò àwọn onímọ̀ So So ẹni tí wọ́n sàbí ti lọ sọ́dọ̀ Ibn Abbas pé Ibn Abbas fatuwa pé wọ́n kàn máa bọ́ yẹn ni òní gbàwẹ̀, ọ̀rọ̀ yẹn lẹ, ọ̀rọ̀ yẹn lẹ.
Kó dáwẹ̀ rẹ̀ padà.
So lérò sábìt náà, so kò ní látọ̀dọ̀ Ibn Abbas. Báyìí Ibn Abbas sọ tó ọ̀pọ̀lọpọ̀ mímọ̀ sọ yìí ni iná lòun náà sọ. Ọlọ́run abala tó ní mímọ̀ bó ṣe jẹ́ nìyẹn.
Ìbéèrè méjì ló ti wọlé bọ̀ tí.